Àtijọ́ yìí o kàn ń ṣèná sí bá àṣà òní.
Mi ò mọ colour, mi ò rí colour nǹkan tó wọ̀ sábẹ́ rí.
Ah, o ò tiẹ̀ mọ̀ bóyá pọ̀ mọ́ ẹ nípa àbí kò nípọn, o kàn ṣáà ń.
Mo ò dá mọ̀, mo ò tiẹ̀ mọ̀ sport, mi ò mọ̀ bóyá ó nígun àbí kò ní.
Má worry, sórí lálẹ́ yìí, gbé wá sí show mi lálẹ́ yìí, a máa forin ba tiẹ̀ jẹ́, a forin pòwe fún.
Ẹ̀ẹ́.
Bọ́lá, mo bá ẹ sọ̀rọ̀. Ó wá gbọ̀rí péré, oúnjẹ tútù jẹ́ dòdò. Wá ń gbé mi ní condition. Recharge card urgent 2K. Kò dúró níjọ́ mo ti pàdé ẹ. Àgàgà bó bá wá mi wálé, ọ̀kẹ́lùkẹ́lù lọ mi. Bọ́lá, ó dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Má ṣe báyìí fún mi. Kì í ṣáà máa ṣèná sí bá àṣà ò lásán. Bí mo bá ní ká gbọ́ra wa.
Wàá máa fún mi ní story.
It is the first time.
Wàá tún máa sọ story.
Àmọ́ ṣe nǹkan oṣù lọ́wọ́ náà.
Wàá máa fún mi ní story.
Sùúrù mo bá bẹ́ lọ́tà.
Lọ́jọ́ ìgbéyàwó Yẹ pátá wò.
Tó gbà pátá. Bọ́lá. Tó ṣe yóò dáa. Ó fẹ́ kí máa pọ̀ sí máa jáde àpẹẹrẹ. Ọmọ àlè játijàti. Orí má ṣe mí lápọ̀dà tí ó rọkọ̀ elékuru wálé.
Má ṣe mí láfọ́ fún gbẹ̀mú ọ̀tẹ̀ tí ó yẹ jí kò nílé nílá.
I must check am, feel am, drive am bóyá gẹ́gẹ́.
I must check am, feel am, drive am, bóyá ó múrégé.
I must check am, oh, feel am, oh, drive am, oh, bóyá ṣe dáadáa.
I must check am, feel am, drive am, bóyá ó múrégé.
I must check am, feel am, drive am, bóyá ṣe mẹ́ngẹ́.